Kó o.
Aṣọ́jú yín ti pọ̀ jù. Èwo ni wíwí, èwo ni bíbọ̀?
Ìfẹ́ kó mi ọ̀ máa ṣe.
Alẹ́ àná náà mo tù ú.
Nǹkan wà ń bẹ̀ ni pé ọba ti kú ní ti bá fún ọ lówó, sá lọ sọ́dọ̀ àwọn tí ń ṣe irun ní lẹ́sọ̀ọ́, kó o ṣe kọjú sọ́kọ ajá lẹ́sọ̀ọ́, ìpàkọ́ ẹlẹ́dẹ̀, tàbí kó o ṣe súnmọ́kọ gangan, kó o ṣe súnmọ́ mi.
Mélòó ni mo á fẹ́ dìpọ̀ báyìí o?
Ọ̀nà lọ́gbà lónìí o, mi rò pé ó ti tó sin irun tí mo
Ẹ̀gbọ́n náà, ẹ̀gbọ́n náà, ṣé ìyàwó yín ò ní padà wálé o?
Ìyàwó mi, lẹ́yìn Ọlọ́run, owó ló tó fẹ́ràn jù. Ó fẹ́ràn owó jẹ̀mí rẹ̀ lọ. Ó dalẹ́, ó tó dé, gbogbo ọ̀nà lọ́gbà wà lónìí.
Ọkàn mi balẹ̀. Ẹbí o.
Àgbẹ̀dẹ, mo ti wá yín dágbẹ̀dẹ, wọn lẹ́ẹ̀ tí ìdè, mo wá ní kí n wá wò ilé. Owó gàrí mi ń kọ́?
Ṣé ilé ló tì ló tí wọ́n gbowó gàrí àbí àgbẹ̀dẹ? Ńgbà wọn ni ò sí lè bó sì pa gbalẹ̀ yín lọ, ńgbà ń bá dágbẹ̀dẹ wà bá mi lágbẹ̀dẹ.
Ẹ kú ìjókòó.
Ẹ ǹlẹ́ o.
Èké àdúgbò, èké ìbí tó ti ń kára ọ̀run kó àtijọ́ mọ́ lára ayé gbé máa rọrùn.
Bàbá àgbẹ̀dẹ. Ọ̀rọ̀ rẹ nísìnyí, ọmọbìnrin tó wà ní ilé òun, ó mọ̀ mí níbi mo ní ẹ máa tilẹ̀kùn.
Ọ̀wá ni Ilẹ̀kùn yàrá ló lé tí ń wọlé.
Ní ń tèmi o.
Ìwọlé náà ni ó sì lé jáde. Ibi tó fẹ́ fi mí sí ọ̀dà.
Ẹ jẹ́ mọ́ ọ lọ.
Ó ti lọ̀ wọ́n mi láwọn ọ̀nà sí
Ẹ jẹ́ mọ́ ọ lọ. Bíbọ̀ wà ní ìsìn.
Ẹ dúró báwọn, ẹ dúró báwọn, ẹ di ayé báwọn. Ọlọ́run mú yín. Ọlọ́run mú yín. Mo ní ọjọ́ gbogbo tó lè. Ọjọ́ kan tó lé. Wọ́n àbàbà àbàjẹ́. Ẹ pàkúté tí ẹgbẹ́ wá dà ẹ. Àkọ́kọ́ tún ni.
N ò gbé kankan wá o.
Ìwọ obìnrin adójú ti ni.
Ẹ má pààyàn sí lọ́wọ́. Ẹ dákun torí Ọlọ́run.
Bàbá yìí, bàbá yìí lọ, bàbá yìí. Iṣẹ́ wọn mọ̀ bá wí. Orí rẹ̀ burú, bàbá yìí. Ǹjẹ́ mo kìlọ̀ fún àbúrò kìlọ̀ fún ọ?
Wọ́n rántí.
Ò lè rántí, ò lè rántí. Orí rẹ̀ wá ti wá burú báyìí.
Lórí ẹ̀kọ́ tí.
Ńlá kìíní kí mo wí fún ọ. Tààrọ̀ bẹ́ẹ̀. Tààrọ̀.
Ọ̀fẹ́ ìjọba mi
Ìwọ náà lọ́rọ̀. Òun náà ló ṣe àtùpà báyìí.
Ṣe bẹ́ẹ̀ o.
Iṣẹ́ òkú lòun sí iṣẹ́ òkú lèmi náà ṣe. Sẹ́yìn àwọn ẹ̀ka yóò tẹ̀ fara wọn. Mo sì wá lọ kìlọ̀ fún ọmọ ní bá ṣe kìíní yẹn o. Àbí wò wí. Ọjọ́ òkú rẹ̀ òní lè lọ́lọ́ pè.
Lónìí.
Yàrá fún mi.
Wá ṣe bẹ́ẹ̀.
Ẹ má pa, ẹ dákun, nígbà tá ẹ bá pa tá wá nìkan sọ fún sòfófó fún yín. Ẹ má pa, ẹ dákun. Ẹ dákun.
Ìwọ obìnrin.
Ẹ dákun.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà. Ẹ mo sì gbọ́n tó wí. Mo ti gbọ́n tó wí. Ẹ wòmí. O lè mọ́ kú nísìnyí, ṣùgbọ́n o ti kú bó ṣe wà yìí. Tó ti yọ ọ̀fọ̀dọ́ ọkú rẹ̀ pamọ́ ni o ti kú o.
Mo sọ wájú.
Ọ̀sán mo ṣe tí mo ṣe ọ̀dẹ̀ ni mí. Lẹ́nu sọ́la gbogbo tó bá ní sọ fáwọn ọmọ mọ̀lẹ́bí rẹ̀ mo sọ fún ọ. Ó ti gbọ́ olórí ibú, olórí ibú.
Sọmọ pé ọ̀sẹ̀ ọmọlúwàbí rárá. Èmi lọ wá lọ́wọ́ àwúrò ìyàfó tó bá wọn. Nígbà tí ẹ ti wọlé lórí sọ àrẹ tó ń gàrí ń bò lọ́n ta gàrí fún mi.
Ṣé ń tẹ́yìn náà ṣe dáa? Mo ní ṣe ń tẹ́ ẹ ṣe dáa. Ẹ̀yàn mi lálẹ́, obìnrin tí mo bá lọ́dọ̀ yín bì, ẹ̀ tó yàn lálẹ́, tó sì jẹ́ pàdúgbò náà ni gbogbo wa jọjọ wà. Sódà bẹ́ẹ̀, ṣéyàwó yín ò tí ì dáa tó lóbìnrin? Àbẹ́mi gan-an ni ò tí ì dáa tó.
Èmi náà wàá máa tí n ó ṣe. Èmi ṣe alára òfò bíi baálẹ̀ ibì kan. Nígbà tó ti da gbogbo ilé tó ọ̀dọ̀nà rú yìí, ẹ wá di bí àbá rí àdàmọ́ àfọ̀bẹ̀sẹ̀ bọ. Ìwọ náà wà ní lọ torí ara mi lè lálejò mi ti kalẹ̀ sí báyìí.
Bẹ́ẹ̀ bá lè lọ ní ìsìn, bó lèmi ṣe fẹ́ ráàyè tèmi.
Èmi náà wàá sí.
Bàbá àgbẹ̀dẹ. Gbogbo bá a ṣe ń ta iná lọ́rùn tẹ̀ kúkú tó ń wò ta náà ni.
Ẹ̀dì ẹ̀sẹ̀ wá ní nígbà tó gẹ́gẹ́ bí ẹ̀ bá lọ náà bí ẹ bá ti ń re ni wọ́n máa rẹ̀ dí.
Ẹni lọ́wọ́ yìí. Orí mi o. Ìyá ọmọjọ yín, àbí wọn gbójú mi gbọ́mọ ni. Ṣé wọ́n bá ẹ
Ládùúgbò sádùúgbò, ládùúgbò sádùúgbò, àṣewọ̀n là ń bọ̀ nǹkan mi.
Àfi sùúrù o.
Àṣewọ̀n là ń bọ̀ nǹkan mi.
Ẹlẹ́dàá rẹ̀ ìjọba ṣẹ̀dá o.
Allahumma ya Rabbi وسيد ساداتي ألا يا رسول الله كنت رجانا.
Inú mi dùn òní yìí, rẹ́rẹ́ òrùn burúkú ni, rẹ́rẹ́ òrùn burúkú ni. Ojoojúmọ́ ni wọ́n fọ̀rọ̀ rẹ lálàá. Mo sọ pé ọlọ́mọdé ọ̀pá mi kò síjọ́ tí n bá rọ̀rọ̀ rẹ báyìí, bàtà ọ̀pá mi lórí bíi kó mi ọgbà mọ́ mi jáde. Mo tún ti gbàgbé kọ́kọ́rọ́ sílé arọ́ àti wọlé lẹ́sìn ìdógún, àmọ́ ibi ìjà bá ti bọ́kùnrin náà ní ti ìjà tí ọba pẹ́ ní nìkan ìpẹ́sẹ́ ẹni ọ̀wọ̀ ni ọ́. Aṣọ ìyàwó mi rè, mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀, ọlọ́wọ́ sì ní yà wá. Lẹ́yìn eléyìí báyìí ká máa jà lùbọ́sà ara wa lọ ni kí n máa tú kàṣà. Àìtú omi lásọ wò ká tó máa wòran kí ló tún dúró ṣe ìyàwó àfa.
Bàbá alágbẹ̀dẹ o.
Mo ń dán lóhùn.
Ó dá yín lójú pé gbogbo ilẹ̀kùn lè pátá rẹ títì àti fèrèsé?
Ǹjẹ́ múra mi gan, àti ilẹ̀kùn ni o, àti fèrèsé ni, àtàgẹ́rẹ́dì tó bá tọ́tọ́ wọnú ilé gbogbo ẹ̀ mo ẹni ọ̀wọ̀ ni ọmọ gbọ́dọ̀ kí n ṣe ọ́ tọ̀wọ̀tọ̀wọ̀.
Bàbá alágbẹ̀dẹ, ẹ̀rù ẹnìkan ló kù tí ń bà mí kí n tó lè bọ́ aṣọ tó wà lára mi. Ẹ̀rù ẹnìkan ṣoṣo tí ń bà mí náà ni pé kó má kẹ́ni náà kó má rèé mi àti.
Ara ayé ló ń tàn àbẹ̀rù ọ̀run, ìwọ̀n ni àbẹ́yàn, eégún ni àbúrò.
Bàbá alágbẹ̀dẹ, ó mọ̀ kùlẹ̀kùn kan ṣoṣo tẹ́ ẹ̀ mọ̀ tí ì tì.
Nínú ilé yìí?
Bẹ́ẹ̀ ni.
Kò sílẹ̀kùn tí ò tí tì, èmi mọ kọ́, èmi mọ nílé yìí. Kò sílẹ̀kùn tí ò tí tì, àtàgànràndì ni o, àti fèrèsé ni o, àti ilẹ̀kùn ni ìwò, mo ti ti gbogbo ẹ̀ torí wọn kọ́ ẹni ọ̀wọ̀ ni ọ́ tí a ṣe tọ̀wọ̀tọ̀wọ̀ lórí ẹni báyìí o. Ara mi ti ń bò má sọ o.
Alimul gaibi wa shahadati wa rahamanu rahim. Ilẹ̀kùn kan ṣoṣo tó kù tẹ́ ẹ̀ mọ̀ tí ì tì báyìí, ó mọ ní ilẹ̀kùn tọ́lọ́wọ́n bò mọ̀ fi ní rèmi àti yín.
Tọ́lọ́hún fi ní rí à.
Wa rahamanu rahim, kọ́lọ́n kó má bàa yọ èmi àti yín kúrò nínú òkè ayé àti kúrò nínú òkè ọ̀run. Bẹ́ẹ̀ bá lè ti ṣe léyìí, á ṣe ń tá a fẹ́ ṣe.
Mo ṣiṣẹ́ o. Mo ti yìnbọn lù ńlá, mo lè yàn wà tọ́lọ́hún ní rí yàn. Mo bà ayé jẹ́, mo bọ̀rún sí jẹ́. Ìyàwó àfa, ẹni iyì ni ọ́, ẹni iyì náà ló sì máa jẹ́. Ó gbà.
Ẹ ṣeun bàbá.
Kí wàá tọmọ rí òfin máa jẹ́ káfá ò tó dé, bá àfa àtúndé náà máa kàn sí mi lọ́la ọlọ́la yìí, ọmọ ẹsẹ̀ mi ó gbé èlùbọ́, yóò gbé gàrí, yóò sì gbé wàwà.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́. Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Mo rí pé gbogbo nǹkan tí ẹ ti ṣe, ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe. Kò sì sí ẹni tó ṣàṣìṣe tọ́lọ́run ọba ò ní foríjì.
Ọlọ́run lè foríjì mi, foríjì mi rárá.
Ẹ má sọ bẹ́ẹ̀, kò sí ẹ̀ṣẹ̀kẹṣẹ̀ téèyàn lè ṣẹ̀ tí Ọlọ́run ọba kò ní fi orí jìyàn. Èyí tẹ́ fi wá sosososo títí tẹ́ ẹ̀ dákẹ́ yìí, irú ẹ̀ṣẹ̀ wo wá alẹ́ wá lè ṣẹ̀ tẹ́ wá lè fi máa sunkún títí títí tẹ́ ẹ̀ dákẹ́ ẹkún yìí?
Ká fi ẹnu adákẹ́ ni.
Mo lẹ̀ ń lọ.
Inú àbà mi mo ti rí ọ̀fìrí mo fi sá jáde lórí ọ̀rọ̀ tí mò ń tẹnumọ́ náà ni wọ́n ti dákẹ́ o.
Ọ̀rọ̀ wo nu?
Lórí pé kí n fún ọkọ̀ gbà lọ́wọ́ mi náà ni.
Iwájú lẹ̀ gbà wọlé àbẹ̀yìn?
Gbogbo ọ̀nà lọ́gbà mi, bó ṣe wájú déédéé ni wọ́n máa lọ ni. Fagbọ́ bó bá jẹ́ pé ẹ̀kúlé mo tún gbà ó dàbí ìgbà tí yẹn fẹ́ bu omi ní abẹ́ igi tí ó tutù dẹ́dẹ́dẹ́, wọ́n mú orí mu síbẹ̀ ni. Ó di wọ́n lọ́ba ní jáde.
Ẹ wo bàbá alágbẹ̀dẹ, ṣé bẹ́ẹ̀ mọ̀ wípé ọ̀rẹ́ ọkọ mi lè jẹ́? Yàtọ̀ séyìn ò gan-an, látìgbà tí mo ti wà lọ́lọ́mọge lẹ́ẹ̀ ti ń lé mi títí mo sì tún lóyún mọ́ yín lọ́wọ́. Yàtọ̀ séyìn, ẹ ti rí mi pé mo ti lóyún báyìí, ẹ sì mọ̀ pé èèwọ̀ ilẹ̀ wa ni wọn ò gbọ́dọ̀ bá aláboyún sùn. Abẹ́ mọ̀ bá aláboyún sùn ni.
Gbé ta láboyún kò àti èèwọ̀ tó bá pè mí kínní ni o, èpìnì méjì ń bẹ lápò mi tí ń bá kó sí ọ lórí ìdodo,
Tí mo gba wájú wọlé, tí mo gbọ́ ọtá, tí mo tún gbọ́ tójú tẹ̀yìn, kódà òsì ọ̀wà lẹ́gbẹ̀ẹ́ kan báyìí, ọwọ́ ọ̀tún lèmi fi máa mówó.
Mo rò bẹ́ẹ̀ fẹ́ gbóòótọ́
Wá, èmi náà bọ́ ṣàwádà eléyìí tí ojú ògùn ti gbójú mi, ojú ògùn níbẹ̀ lójú mi, mo ti kó tèmi fógun mọ̀ ṣeré kéré wọn bọ́ ṣàwádà.
Ẹ dákun, ẹ fi mí lẹ̀ ọjà.
Wà ní Àbẹ̀rẹ̀ lò.
Mọ́mọ́ ẹ bàbá alágbẹ̀dẹ, ẹ dákun torí Ọlọ́run, nígbà tí ìṣèdì èdì mú yín ni.
Mo ní mo
Ẹ dákun, ẹ fi mí lẹ̀. Bàbá, ẹ gbà mí o! Bàbá, ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Bàbá alágbẹ̀dẹ yẹ máa dáyà o! Gbogbo ẹ gbà mí o!
Sórí bó ti fẹ́ sọ ya máa lọ́rùn tí èsì pé bóyá pé wọ́n ṣe ẹ̀já ni wàhálà rẹ̀ pọ̀ o. Ó ní wọ́n ṣe adára báyìí. Sọmọ kọ́ lágídí tó yìn, sọmọ kọ́ lágídí. Láì ṣe pé bóyá ọ̀sẹ̀ mọ́kùn, sọmọ kọ́ lágídí.
Ẹ wo bàbá alágbẹ̀dẹ, sáré kan náà ṣe gbogbo ayé ló gbọ́ ọ̀kan náà ṣe.
Ayé ó ṣe kí ni?
Gbogbo ayé ló gbọ́ ọ̀kan náà dáwọ̀ yìí.
Ayé ó ṣe kí ni?
Ayé ó gbọ́ ọ̀kan náà.
Ó dáa kó.
Ọkùnrin mi ò tún máa bá ń sùn.
Ilẹ̀ ilẹ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ah, ẹ̀ṣẹ̀ tó tóbi ni nítòótọ́, ṣùgbọ́n dá mi lójú lọ́dọ̀ Ọlọ́run Ọba ipé kò sí ẹ̀ṣẹ̀ kan tá a lè ṣe Ọlọ́run Ọba tí Ọlọ́run Ọba ò ní forí ẹ̀ jì wá. Ǹjẹ́ ẹ gbà pé Ọlọ́run Ọba lè forí ẹ̀ṣẹ̀ yín jì yín? Bẹ́ẹ̀ bá wá ní ìgbàgbọ́ pé Ọlọ́run Ọba lè forí ẹ̀ṣẹ̀ yín jì yín, ẹ wá máa gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Wákàtí márùn-ún yín ò gbọ́dọ̀ já. Ẹ sì máa sàṣàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kẹ́ ẹ máa fi gbogbo ìgbà ṣàánú lóòrèkóòrè, kẹ́ ẹ má padà sí ìdí gbogbo àṣìṣe tẹ́ ti ṣe sẹ́yìn mọ́, kẹ́ ẹ má ṣe bá obìnrin kóbìnrin kan ní àjọṣepọ̀ pé ẹ fẹ́ ṣe àgbèrè pẹ̀lú ẹ̀, kẹ́ ẹ sì máa ṣe déédéé, kẹ́ ẹ máa ṣe ìtọ́ sílànà tẹ̀sìn Islam. Ẹ rí i pé Ọlọ́run Ọba ó forí ẹ̀ṣẹ̀ yín jì yín. Òun náà Ọlọ́run Ọba ṣe sọ́nà ẹ̀yà Al-Kùránì kan, wọn ó ké fún yín ní ìsìn kẹ́ máa gbọ́. Ọlọ́run Ọba ní auzubillahi minash shaitani rajim, bismillahi rahmani rahim, ilahi ìgìfìrìlì wàríhámúní àsìtúríní fílímọ̀kọ́ ní sọ́lá Satan fìdúnni àfẹlẹ̀ kọ́bọ̀ ẹ̀wà ọmọlẹ́kẹ̀ àmọ́tí. Ìláyì ẹlẹ́dàá mi, ìgìfìrìlì forí ẹ̀ṣẹ̀ mi jì mí Ọlọ́run Ọba, wàríhámúní dákun ṣàánú mi, àsìtúríní bòmí láṣìírí Ọlọ́run Ọba, fílímù kan ní sọ́lá Satan láàyè mẹ́ta, fìdúnìyà bòmí láṣìírí láyé, wáfìlì kọ́búrì bòmí láṣìírí nínú sàárè, wàhálà ọmọlẹ́kìyà ọmọtí tó bá di ní gbangba.
Ìyá aláàmì o, ẹ̀kọ́ làjẹ́ wa yìí o, ẹ̀rẹ̀gùn jẹ́ kúta. Ẹ̀yẹ ẹgbẹ́ mi o.
Ìyá yìí kí ló dé?
Àdẹ̀gúsí mi. Ẹ̀yẹ mi o, ẹ̀kọ́ mi o.
Ìyá tẹ ẹ rí náà ni.
Àdẹ̀gúsí mi. Àtúnṣe irú tó ṣe ìwọ. Irú tó ṣe yìí.
Ìyá mi.
Ẹgbẹ́ mi ẹ̀yìnwó. Àtúnṣe Irú tó ṣe àtúnṣe.
Ibi làwọn lọ ráńjẹ bàbá mi. Màá lọ lọ́ọ̀kì ìyá rú.
Ó ṣàwọ̀ yìí. Ó ṣàwọ̀ ẹ̀gùn.
Ìyá mi mílẹ̀ jẹ́ lọ́nà.
Ẹgbẹ́ mi o. Ó ti lọ lọ.
Ìyá.
Kò sẹ́ni jẹ́ bẹ̀ mí. Bẹ́ẹ̀ yẹn dùn mẹ́rin bẹ́ẹ̀ mi èmi ò ní gbọ́.
Àjọ mi lọ bá ya ìyá ẹ̀.
Ọjà máa ṣe wá.
Ìyá mi náà torí Ọlọ́run. Oúnjẹ àbá mi lọ sí wa.
Ẹgbẹ́ mi ò.
Lọ gbọ́ bàbá lọ dálẹ̀ ìyá.
Ọmọ kú rògbòdìyàn tìlú yìí.
Bá a mọ̀ ṣe rí inú láti bí ijọ́ mẹ́ta tí gbogbo ẹ̀ hó gúdùgùdù.
Ẹ dákun ẹ̀yin èèyàn mi o, èwo tún ní rògbòdìyàn tí tún ṣẹlẹ̀ ńlùú yìí o?
Kò tiẹ̀ sí ńlẹ̀ yìí. Ẹgbọ́n yín rògbòdìyàn tọ́lọ́ba tá à ń fà ńlẹ̀ yìí.
Wọ́n ti lé ọba bó ti yẹ kúrò lórí oyè, tó tún lọ kúrò láàrin ìlú, tó ní kò forí balẹ̀ fòósà, ẹgbẹ́rún rẹ̀ rí nu.
Nígbà tí wọ́n tẹ̀ tún wá mọ́ba, wọ́n tún lọ múnú ìdílé wọn tó tún jẹ́ mùsùlùmí, bẹ́ẹ̀ wọ́n wàá sọ fún un pé kó náà máa forí balẹ̀ fóòsà ni yóò sojú gbogbo wa.
Bọ́bá mọ̀ tiẹ̀ ti le jù. Èmi ọmọ mọ́ra wọn mọ̀ gbàlú ìyá bàbá mi lọ́mọ ní o.
Èmi ò kúrò ńlẹ̀ yìí o, bí ó ṣe rí gùdùgùdù, bí gbogbo ẹ̀ ó ṣe ṣe, ibi tí yóò wò sí ojú mi báyìí ni ó ṣe yín kúrò ńlẹ̀ yìí.
Dalẹ̀ inú ìṣẹ̀ṣe la ti bí ọ, pẹ̀ la ti wọ̀ ọ́ dàgbà, má jẹ́ ó parun lórí rẹ̀.
Kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ á mú ọ̀tún ká fi wẹ òsì, ká mú òsì ká wẹ ọ̀tún, ká dàgbóná lù ú? Bẹ́ẹ̀yàn méjì bá rìn lọ, kí lè ó rí yìí kó sì pàdé mọ́ wọn.
Èso àṣìṣe wọn, tọkọ-tìyàwó àsì máa lura wọn pa.
Lásìkò tèmi, ìlú yóò ní dàrú lórí tèmi. Ẹ gbọ́ ní ẹ̀yin èèyàn mi, ṣé bí gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró pátápátá ilẹ̀ bímọ? Àá, kí ló dé? Ẹni ká ẹ mú gbóná, ẹni ká ẹ dà sẹ́ẹ̀rín ìlú kó bẹ̀rẹ̀ sí pa gbogbo èèyàn káàkiri. Ẹ̀yin gbàgbé pé afẹ́fẹ́ kan ò ní fẹ́ kó mọ̀ kangi oko lára. Á kọ ọmọ tẹ́ ẹ bí, á kẹ̀yìn fúnra yín. Funfun lèmi o, èmi yìí ṣe pupa o, mi ò tí ń ṣe dúdú, mi ì ṣàwọ aláṣọ pípọ́n. Bẹ́ẹ̀ bá ní bẹ́ẹ̀ ti ṣe nù, èmi ti dà á sí yín lára. Bẹ́ẹ̀ bá ti ṣe ká ẹ ṣe o. Àwo tó sunwọ̀n lájọ ṣe o, àwo tó sunwọ̀n o ní mo ṣe. Èmi ò ṣàwọ̀ ọ̀dàlẹ̀, mi ò ṣàwọ̀ èké. Àwo tó sunwọ̀n o ní mo ṣe. Bẹ́ẹ̀ bá lẹ̀ ṣe, ó kù sọ́wọ́ yín, àwo tèmi relé o.
Sílé ayé yìí náà mọ̀ ni kò jẹ́ kó mọ lọ́hùn lọ́kàn àti pànàbí Muhammad òjíṣẹ́ Ọlọ́hun ni. Wọ́n sọ wípé kò kírun, ó fi irun sílẹ̀ o òkín tó bá kọ́ tó kírun wàá jìyà lọ́dọ̀ Ọlọ́run ọba. Wọ́n sọ wípé kò gbàwẹ̀, oníwọ̀ ò lè febi panú, ó sọ pé Ọlọ́run òróró wàá jìyà tó bá ṣe bẹ́ẹ̀ kú. Sàká yíyọ wà níbẹ̀ o, ó sọ pé ó lè yọ sàká, gbogbo owó tí ó níyẹn kò séyìí tó máa mú rọrùn. Lílọ sí Mẹ́kà Mẹ́dínà ohun tọ́lọ́hun.